Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá, èyí tí a gba ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 31 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí gómìnà Gbóyèga Oyètọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, ẹ pàṣẹ fún Gbóyèga Oyètọ́lá kó so ewé agbéjẹ́ mọ́wọ́. Wò ó, kí gómìnà yìí kó bu ọlá fún àwọn tí ọlá yẹ, kó fi ọlá fún ẹni tí ọlá yẹ. Òun náà ni àwọn tí í ṣe ikọ̀ Ọlọ́run. Kó má ṣe fi agbára mú àwọn ènìyàn láti sin ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì. Kó ṣe ohun gbogbo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí kó má ṣe àwọn nǹkan tí ó lè pa àwọn ènìyàn lára. Kí ó wá ọgbọ́n èmi Olúwa, kí ó sì tẹríba fún àwọn ènìyàn ní àkókò yìí. A ó mi ìjọba Oyètọ́lá láti oṣù karùn-ún títí di oṣù kẹsàn-án ọdún. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ìjọba Oyètọ́lá a ó mì í láti ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún 2022 títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2022. Ìjọba gómìnà Gbóyèga a ó mì gidigidi, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ó sì rí ipa wípé a mì í. Gómìnà Oyètọ́lá kó má ṣe nǹkan tí ó fa ọgbẹ́ ọkàn fún àwọn ènìyàn. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Oyètọ́lá kó gbàdúrà gidigidi, kí ó má ṣe lo ọgbọ́n orí tirẹ̀, ṣùgbọ́n kó lo ọgbọ́n Ọlọ́run. Kí eléyìí wá ìbẹ̀rù èmi Olúwa, kí ó sì tẹríba fún àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ, nítorí pé ilẹ̀ a máa yọ alágbára. Bí bẹ́ẹ̀ kọ́, yóò fa ìpalára bá àwọn ènìyàn tó yí eléyìí ká. Ìṣẹ̀lẹ̀ yìí yóò sì fa ọgbẹ́ ọkàn nínú ìjọba rẹ̀ ní oṣù kẹrin, oṣù karùn-ún àti oṣù kẹjọ ọdún 2022. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, ẹ ránṣẹ́ sí gómìnà yìí kó yí padà sí èmi Olúwa. Ẹ sọ fún un kí ó wá ìbẹ̀rù èmi Olúwa. Ẹ pariwo sí etí gómìnà Ọ̀ṣun State, ìpínlẹ̀ Ọ̀ṣun, láti yí padà. Èmi Olúwa mo tún sọ ọ̀rọ̀ yìí o. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ lórí chánẹ́ẹ̀lì wa. Chánẹ́ẹ̀lì wa náà ní Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.